Bàbá Ajíbádé tí màá fún yín o. Ọ̀ya.
Ó ní ẹ máa ṣe bàbá yìí léṣe.
Àṣẹ ni wòlíì fẹ́ fi ṣe báyìí.
Kò kí ó ti yẹ, ó ti yẹ.
Omi èsì. Wọ́n ti fẹ́ kẹ́ wọ́ọ̀mù díẹ̀ ní. Wọ́n yẹ kí n gbà wọ́n sí kéde. Ọ̀gá sí náà máa gbà ní.
Àwọn gbà Ọlọ́run gbà lápá.
Gbogbo àtọ́ wà nínú ọgbà tẹ̀lé nísà. Oya oya wá gbà. Ó gbà. Gbogbo lẹ̀ fún mi yẹn.
Bàbá ẹ máa ń bàbá yìí ní àwọn. Ọ̀ya ọ̀ya ẹsẹ̀ láìná. Ìwọ́n gbọ́ kẹ́ ti fọwọ́ kan kẹ́yìn. Ẹ̀dá Àdìsá ló mọ tébù Bádé àti ìṣe Yínká. Yínká mi ní Amẹ́ríkà.
Àìsàn ọ̀rọ̀ ayé ọ̀hún yẹn tó máa gba ní.
Bọ̀ bẹ́ẹ̀ ṣe mú tébù tó bá yẹ pé ti pẹ́, tó bá yẹ pé gbà láàrin ọ̀sẹ̀ 2.
Ẹ bá gbà ní.
Ẹ ó gẹ̀ tiẹ̀ padà.
It's just like ọ̀kadà tí ìgbà bóyá 86 mo gun báìkì rẹ̀.
Àìmọ́ ẹ̀ yóò lè gbó tí bá ń gọ̀kadà máa sì.
Bọ́n tí bá bo ṣé mo pé tí bá bo tí wọ́n máa fi báyìí màá gùn náà.
Irú àwọn yẹn mi lè gbàgbé. Mi lè gbàgbé ọ̀kadà dé.
Báwo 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 báwo.
Àná ẹ̀ ti bá díẹ̀ díẹ̀ sí mi ní ìgbà. Ẹbí ẹ̀ ń dára wò. Ẹbí ẹ̀ ń dára wò ni. Ọ̀sẹ̀ jẹ́ máa lọ lọ́wọ́. Ọ̀ya.
Owó sẹ́mi lọ bí àná.
Ọ̀ya. Ọ̀ya bàbá. Ó ti wà ní tẹ́lẹ̀ fún ọwọ́ yẹn lẹ́sìn bá ń gbé ta.
Okay, both left and right bá lọ.
Tó o lọ sí iná fọ́ òkú mo ti ra wá o.
Ṣé
Láì ṣe ní
àwọn òṣìṣẹ́ fìmọ̀ ẹ̀?
Kò sí mo rí yẹ̀yẹ́. Ọ̀ya ọ̀ya bàbá ìjìnlẹ̀ ẹ máa ṣe é dé. Mo bọ̀, mo fẹ́ wò bóyá wọ́n fíìmù yìí lọ. Mo gbọ́ a ẹ tẹ̀ tí wọ́n yẹn mo yọ ọdún tẹ̀lé ti gbà kẹ́yìn.
Tẹ̀lé sí lórí ìgbé ọtí wo.
Bọ̀ ṣe rí torí Ìbàdàn tẹ́ gbé dandan ni ẹ gbọ́dọ̀ mọ.
Nàṣọ ẹgbẹ́ ẹ̀gbọ́n mi gba fún Western Region.
Ẹ gbọ́dọ̀ tẹ́ ṣe mú ẹ ṣe mọ́wọ́ kìíní ẹ̀wọ̀n ọ̀fẹ́ mọ́.
Wọ́n gbà mí lẹ́yìn, ta ló mọ̀ pé mi.
Ní wàá gba ilẹ̀.
Wọ́n gbà mí lẹ́yìn.
Wọ́n bá yín gbà. Báwo wá? Ta ló mọ̀ ọ́ gbájú ní? Ta lọ bá? Ràṣínà
Wọ́n lọ wọ́n sí mi.
Ṣé yọ yín? Ṣé òun ni champion?
Ah, mo champion, ó kàn ṣe bí ọjọ́ náà ni. Ah, mo champion.
Mo like it. Tí ó bá ti lògò orí ẹ̀, ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ owó ìgò fún. Wá ṣọ̀rọ̀ láti ra ojúmọ́ fóònù.
Ìyá àgbọ̀n ti mú yín gan kọ́wọ́ lẹ́nu gbé.
Yóò fi fọ́tò. Ẹ̀ sì fọ́ pé.
Ọ̀yà.
TikTok ló jẹ́.
Ọwọ́ ọ̀tún ẹ̀jọ̀ máa fi fún yín tẹ̀lé.
Ẹ̀lú hashtag.
Talẹ̀ lọ́mọ dájú.
Ó yá, ẹ máa bọ̀.
Ọ̀yà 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 já lọ́wọ́ yìí. Ah, yọyí yọyí. Ọ̀yà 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 ọ̀yà. Yọyí máa ń dá o.
Kíní kan já mi lẹ́nu lọ́rọ̀ yọ yìí o. Kò lo glasses báyìí.
Àwọn ìmọ̀ àfọ̀n tẹ̀.
Àwọn tó bá ti fi lórí àná.
Wà á fẹ́ máa bá gẹ́gẹ́dẹ́.
Sorry, sir. Sorry, sir. Sorry, sir.
Àwọn náà mọ́ tó fẹ́ náà ní.
Ọwọ́ ọ̀tún wọ́n bọ̀ bá díẹ̀ díẹ̀. Ẹni ìdílọ̀ burúkú ìjọba ìdílé fún lọ ní. Ṣé bá sọ́kọ̀ mi máa gbà ní? Ọ̀yá gbà wò lọ́wọ́ ẹ̀. Ọ̀yá ọ̀yá ọ̀yá. Ṣé lóòótọ́? Ìbàdàn àti Ìlọrin wọ́n máa mọ tí màá gbà. Àbí ìṣọwọ́ tẹ̀ lò nílé ìjọba. Ẹ̀ fà.
Wòlíì mo bọ̀ sà. Bàbá yìí sá mo bọ̀.
Wàhálà kí ni? Àwọn náà wọ́n
You get empty bottle water there.
Ẹjẹ́ agbára ni. Ta ló fẹ́ gbára?
Uncle Sam, Uncle Sam.
Ta ni ó gbára?
Àlùjọ. Àlùjọ kúrò.
Àlùjọ yà. Ṣe ká má rí
Ah.
Ó sáré sáà padà lọ tún sáà.
Ẹ kúrò.
Ìbáwílẹ̀ is okay.
Ọkọ̀ lẹ́yìn ẹ̀.
Tempo Israel máa nà yín o.
Ah, bọ́lọ́dà.
Ṣé wọ́n lọ sọ́pẹ́ Àlàbí kọrin fún mi? Àwọn máa mọ tí olówó á máa ta ló.
Ẹni tó lè kú sáfíìsì ní láyé àtijọ́. Three four. Kí la dẹ̀ ń lọ? Five àbí
Five ni o.
Ó yẹ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀. Bàbá ẹ mọ̀ ká bàbá lẹ́rìí ó yá.
That is not try. That is not try. Baba ìgbìmọ̀ not try.
No, one one ni ó ti já wọn ẹ̀ tún bọ́ sí ẹ̀ lọ tún kò dé tọ́nu yìí ni.
Ẹ try now.
And Mr. Friday, come and play table tennis. Don't mind them, no Friday.
Israel.
I can only dance, man. When you call dance competition, I do the dance. I'm not bad table tennis. Mo bá lùjọ ṣe ṣọwọ́. Gẹ́gẹ́ ló. Òtú làwọn méjì òtú.
Àjọ. Ó gbé o.
Kí lẹ láǹ lọ?
7 9.
Mo ti dé páàkì ní ẹ̀.
Ewu ọkọ ló dé.
Ẹ lọ pílẹ̀ nẹ́ẹ̀tì ní ẹ gbá pípẹ́.
Ẹ̀mí ò máa gbà. Bàbá jẹ́ bọ́ọ̀ ni.
Kí ọ̀gá yìí ní àti sálọ.
Aláwọn bọ̀ á lọ tọ̀.
Bàbá ẹ̀ kó pílẹ̀ lẹ́yìn tó bá. Èmi fọ́ lọ wà. Èmi mọ̀ wá páàkì. Ìwọ náà kí ṣe ìwọ náà.
Ó ti mú ọ.
Àṣà.
Ó lọ bá mi. Ẹ̀yin ò kò tí nàá lọ́kàn, ókè.
Kí ni ẹ? Kí wọ́n lẹ́ o? No, wọ́n jáde ni wọ́n jáde sí wọ́n jáde wọ́n jáde.
Ìbọn náà ìgbìmọ̀ tí a máa ti ń gbà ní ọmọ ọmọ jáde.
Balógun.
Ó ti lọ, ó ti lọ, kó dáre ti gé.
Unexpected.
Irú àwọn yìí, wọ́n yẹ kéèkì ní mi lè sáàfù márùn-ún kẹ́nìkan kan tó tẹ́lẹ̀ but.
Tó bá gbé nǹkan tí mo fún ẹ, lílà tí bá máa là á. Ó yẹ kí Brazil ní ilé sísì náà. A lè máa tó kù á jà á bóyá nìkan. Ó ti pé jẹ́ bóyá. Kí ló wà? Kí ni six? Kí ni tiẹ̀? Six tiẹ̀. Náà kò tí ì já. Ẹ̀jẹ̀ kan tó bá ti a ní ìdèyàn mẹ́ta sí báyìí. Ọ̀yá wọ náà wọlé. Ọ̀yá tún lé wọ. Ẹ̀ tiẹ̀ tún mọ̀ ọ́n kà. Gbogbo ẹ̀ lọ́kàn. Èmi ọmọ náà tí mo lu akíkẹ́ yẹn. Ṣé wọ́n ti wí? Nà ó wá kú, ṣé wọ́n ti wí ìlọ? Kí lọ wá wà báyìí? 5-2 ọ̀yá. Àwọn ènìyàn náà là máa já.
Ó farabalẹ̀. Ó ṣáàlì.
Ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò.
Àwa márùn-ún.
Mo bẹ̀ ẹ́. Lòkó, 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 ẹ kúrò.
Tempo. Láti lè dúró, láti wá dúró. Ọ̀bọ̀ yìí, ó lè ní, ó lè ní, ó lè ní, ó lè.
Tempo, sorry.
Wá, ó gbọ́dọ̀ rán láti wá o. Ó gbọ́ ọ̀sìn.
Ṣé ilé tí mo ṣe fún ọ yẹn?
Ó ti ń pọ̀ jù. Ó ti ń pọ̀ jù fún ọ. Ìwà tí láti máa gbá fáínà nì.
Túndé, eléyìí ní ìwà sábìsì ẹni o. Ó di fọ́ ọ̀bẹ ní ṣé fọ́ ló dàbẹ̀ ní.
5-5.
Àlejò ní fẹ́ lo sáfíìsì kan.
Mo ṣe ní bá ń ṣe bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀. Túndé, àwọn èmi sí mo wà o. Kí ni tiẹ̀? Ó tí ní zero, one, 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 èmi six.
Tempo, tempo.
Tempo, tempo. Tempo máa ń lọ.
Tempo láti lè máa yọ yín.
Láti àbẹ̀rẹ̀ kan ló wà lọ́wọ́.
Kẹ̀kẹ́ o.
Ó yẹ kí lè ti lànà. Kí àjọ wá ni.
Mo nílò ọ̀gá yìí. Ìjọ yìí.
Rárá, Èkìtì, Adó.
Iṣẹ́ wo ló wá ṣe bí?
Media.
Àwọn tó wà football.
Football. Okay. Ojú ẹ̀yẹ mi ò rí lórí ọdún sọ fẹ́ o. Kí ni Túndé wà báyìí? Kí ni wọ́n wà?
4-4 bẹ́ẹ̀.
Kí ni àwọn Ẹ́ òdo olójú ẹja.
Zero ló wà.
Àlùjọ ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́.
Ọba rọra jáwé ìjẹjẹ báyìí. Sálàáfíà. Kí wọ́n á discuss tiẹ̀ báyìí.
Ó ga jù.
Up coach. Up coach.
Ọ̀rọ̀ yìí lẹ́nu lẹ́ pa ó kú.
Samuel.
Kí ló dà?
Ẹ̀gbọ́n ò dáa.
Ọ̀yà. Ọdún sáré, èmi ló yẹ kí n sáàfù wọlé. Kí ló ń jẹ tó di lè sọ fún mi ní àárẹ̀? Àwọn ọmọ ìjẹjà wọn láti ọwọ́ ẹ̀ yìí kan. Ìdílé mo rò wọ́n fẹ́ gba sórí ẹ̀.
Ẹ kò ní pẹ́ tán. Ọwọ́ tí lọ́wọ́ yẹn, wọ́n ti bí ó ṣe fẹ́. Wọ́n fẹ́ mọ́ wọn ṣe. Sáfìsì wọn lọ lé o. Sáfìsì wọn làwọn fẹ́ lé o.
Ṣé mo ní?
Sáfìsì wọn fẹ́ lé o.
Ṣé mo jẹ̀ sílẹ̀ tán? Ilẹ̀ ń forí rò báyìí.
Ó yẹ kó ti lọ látẹ̀kọ́.
Yé yé o. Ẹ tẹ́ḿpù wọn gbà lórí ọ̀.
Àlẹ́ta ilé ìmọ̀.
Ẹ ṣàtọkọ tí ò ní ga. Ẹ kó pé tí bá yẹ.
Ọdún mọ́. Wà náà wà báyìí.
Ó yẹ kó náà ti là á.
Tempo, tempo, sorry.
Wáyé di kiri báyẹn ká.
Ó lè ní ọ̀rọ̀.
Báwo tún lè jọ?
Ó lè ní ọ̀rọ̀.
Wọ́n ní wọ́n bí ẹ̀ lọ.
Ó mú kẹ̀kẹ́ ẹ̀. Irọ́ ẹ̀ lè nà mí lọ́tẹ̀ yìí kò. Ọdún dé.
Ó ti pé 7.
Ó ti mú.
Oh, no.
Okay.
Pásọ Túndé kí ni ọ́?
Three náírà wa.
Left. Rárá, wọ́n ló ń sá fún 3. 40. 4-4. Pásọ Túndé lẹ́nu lọ wí ni o.
Géèmù bá àwọn ẹni, ó máa ń pààyàn lára ni. Kádẹ́gbà tó yẹ pé àkílẹ̀ play gan.
Ó máa ń ṣòro kí ẹ bẹ́ẹ̀ tí ò mọ̀ dé
Géèmù wọn, ó wá bẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀dìjà. Ẹ̀dìjà.
Lọ gbàdúrà ọjọ́ 7.
Wọ́n ti já.
Mo mọ̀ iṣẹ́ orí ẹ̀mí olè lọ́kọ̀. Èmi lọ́kọ̀ gbé lórí mọ́lẹ̀ àwọn máa ní ẹni wòye. Àmẹ́ta ló kù.
Bẹ́ẹ̀.
Àárín ilẹ̀ fi mí sí. Nìkan ti mọ̀. Mo mọ̀ pé ẹ fẹ́ fi mí sáàárín. Kí ló wà? Ẹ̀yin náà. Ẹ̀yin náà zero. Mo wá wà láàárín àwọn alágbára.
Mo kàn
Ah, èmi nìkan. 4-4. Mo sọ bẹ́ẹ̀ kẹ́ ẹ fẹ́ fi mí sáàárín.
Hello? Yeah?
Tébù àwọn agbẹ́ tébù àwọn ẹ̀ 2025.
Two nylon láṣọ.
Why to do up to you?
Two nylon. Ẹ wá gbé títí ẹ. Ó ti yẹ kó kọ́ sílẹ̀. Wá kọ́ sílẹ̀ kó kọ́ rédíò sẹ́gbẹ̀ẹ́.
5-5. 5-5. Lọ yí. Ẹ máa mú. 4-4. 4-4. 5. 6-5. Back.
Ayọ̀ǹdẹ̀.
No, no. 5-5. 4, 7,
Ṣé ìjẹun látàlọ́?
Ah.
Hello.
Oh yeah, my friend.
No, that's just one thing.
Kí là á fún o? Ah. Ẹ máa gba.
Pẹ̀lẹ́.
Ẹ kú iṣẹ́ Olúwa. Ọ̀yá ìgbà dẹ́lẹ̀ fún ká bẹ̀rẹ̀ mí.
Ẹ bọ́ máa fẹ́ gbé barókè.
Ó jẹ́ tí àìkó jẹ́ pé.
Bọ̀ kí ló dé tẹ̀ kún nínú sí ikú yìí nìkan?
2-1. Ah. Ẹ bọ̀ kára o.
Ta ló wà five? Yọyín.
Ah.
Ẹ Ibi tó parí ni wọ́n náà fẹ́ ara rẹ̀.
Rọra. Farabalẹ̀ tí rush ni.
Ẹnìkan ní kí n ṣe nínú nǹkan bẹ́ẹ̀ dára máa wo ní kíní yẹn aláàtì bó ṣe ń rìn lọ síbi ẹrù yín nìkan. Bọ̀ wá jẹ́ àwọn ọmọ bóyá àwọn ọmọ onígíláàsì. Ṣe bó ṣe ń mú bẹ́ẹ̀ mo kàn fẹ́ kẹ́ wo ẹ̀bọ̀ tó ṣe pé ó jí wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ ló wá mú wá lọ́rùn bó ṣe ń mú nǹkan yẹn ní kíní yẹn aláàtì ní lọ́dọ̀ mi bó ṣe ń rìn lọ mo kàn fẹ́ kẹ́ wo inú wọn ibi iṣẹ́ ẹ̀ ló wà. Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o, ẹ̀yin alumílíọ̀n àbí ṣé alumílíọ̀n lẹ́ ń ṣe àbí èwo lẹ́ ń ṣe? Hello. Ta ló win? Ẹ́ ọ̀yà start.
Orí six ló pa sí.
Wọ́n ní win ní Brazil kan.
Orí six ló pa sí.
Bàbá yìí náà ti wọlé lórí báyìí o.
Kúrò, ok. Ẹ kí bá wọn pè díẹ̀, bá wọn pè díẹ̀.
A máa ń já ni.
A máa ń jáde lẹ́yọ̀ Àkọ́kọ́ ní bẹ́ẹ̀.
A máa jẹ́ ẹ̀rọ ọ̀gbìn. Ẹ̀yà join wọn lábẹ́ play now. Yọ̀nyí kúrò.
Ó jà.
Tempo kúrò, tempo kúrò.
Ẹ máa ka pọ́ǹtì Wọ́n ní ẹ kò tí àtúntò ìjà yẹn. Àwọn ló dẹ̀ fẹ́ wọlé. Ó parí, ó parí.
Kúrò kúrò, ṣé mi lóore, ṣé mi lóore kúrò.
Unbeaten seven.
Èèyàn méjì ní kẹjá já ní ó lè tètè tán.
Unbeaten seven.
Ọ̀yá ẹ concentrate o bàbá.
Go.
Bí a bá ti ń gba ẹ̀rọ wọn.
Wow, ẹ ti fọwọ́ kan tẹ́bù.
Ṣé mo fi play? Ẹ lọ́wọ́ ni. Wọ́n ti play around. Wọ́n ti play round. Ok, wọ́n play around. Israel. Àlùjọ kúrò, àlùjọ kúrò mẹ́. Àwọn èèyàn wò kí ni náà. Close to 200.
Ẹ̀mélòó ni dáàdì ti nà ẹ́? Ẹ̀mélòó ni dáàdì ti nà ẹ́? Wọ́n ti fẹ́ ní ẹ̀ pa lẹ́yìn gbogbo jakara ẹ̀.
Ẹ wo sún sẹ́yìn díẹ̀. Lálejò ẹ̀.
Èyí kẹ̀ tó pọ̀ ọ̀pọ̀ fún ẹni. Ìjọba ọ̀rùn gádàdì àlùjọ ló gádàdì náà. Lóòótọ́ ìdẹ̀ kó play kálùjọ tó play.
Oh, I got you.
Ẹ bá tí bá já ní kí lè fi ṣe gbóná. Nọ́mbà 3 lè ní.
Mo wà sí ìjọ.
Fọ́ọ̀lù mi wà o. Game kí lọ wà? Game. Èmi màá wá wọlé báyìí. Fọ́ọ̀lù mi wà o. Ẹ ti lè rọ́bọ́ fún bàbá ẹnjìníà.
Ilé gbélé.
Ojúlé six.
Àbúrò máa ṣe géèmù.
Ṣé ọ̀nà máa kọ̀ báyìí? Kí ló wà?
Àlùjọ kan náà wọlé. Kan náà wọlé.
Kí ni ọba yìí?
Wọ́n á nù látàárọ̀.
Àlùjọ.
Ṣé kò kọ́? Ṣé kò kọ́?
Wọ́n látàárọ̀.
Ibẹ̀.
Ẹ mú wọn, ẹ mú wọn, ẹ má jọ sá lọ o.
Àlùjọ.
Bọ̀dá àlùjọ rọra o.
Dáàdì ti géèmù. Dáàdì ti géèmù.
Ta ló tún game?
Ó ti mọ̀ gbà ó yẹ gbà ló mọ̀ gbà tó gbà àti
Àlùjọ kúrò. Àlùjọ.
Dáàdì tí mi sọ̀rọ̀. Ẹ ọjọ́ yìí, àti mọ̀ ibi láti wà nílẹ̀ tẹ́lẹ̀. Ẹ ó di two. Láti ti 1-2, láti ti 1-2 báyìí. Láti ti 1-2 o.
Láti ẹ̀ ti 1-2 sà.
Ta ló bá mi gbà?
Ó ti ní two, ó ti ní two dáàdì.
Mo ti ní kàtẹ́lẹ̀.
Ẹ ọ̀ yà ní three.
Kúrò kúrò kúrò.
Ṣé wọ́n láti sábà fún àyẹ̀wò wọlé?
Ó play fún yín lọ, ó play fún yín lọ.
Joshua. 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 Ẹnìkan náà ń ṣe yanyan bẹ́ẹ̀ kó bá mi remove ẹnìyẹn.
Ẹni yìí ṣe yàmà yàmà ẹni yìí this Adéọlá Má fọ́ tó yẹn nígbà kan fọ́ sójú fún yẹn.
Adéọlá ẹ búlọ́ọ̀kù ẹ̀.
4 and 5.
Yeah, block.
Lẹ́yìn dáàdì ló kàn mí.
Èyí máa play.
Mo wà fọ̀.
Wọ́n mọ̀ sí ẹ̀wà mọ́.
Mo wá tú o.
Ẹ̀wọ̀.
Wọ́n kó mi síbò.
Ẹ bá ti fọwọ́ mu bẹ́ẹ̀ ẹ̀fẹ́ nẹ́ẹ̀tì ni.
Bá mi close ní
Bọ̀ káyọ̀ wọlé ní ẹ̀mí sọ̀rọ̀ náà.
Kúrò mẹ́. Tempo, tempo kúrò. Ṣé n pè wà ní kẹ̀kẹ́ tí kò ń dúró àbí?
Ọ̀pọ̀ ló máa ń nà mí. Kò lè bọ́.
1 and 4.
Kílẹ̀ wà? Fọ́ mo wà. Mo nà lẹ́ẹ̀kan. Mo nà wọ́n lẹ́ẹ̀mejì. Mo nà bọ̀bọ̀ yẹn náà. Fọ́ mo wà fọ́. Ta ló wọlé? Wọ́n ló nà mí náà.
1, 2, 3, 4, 5. Àwọn òbí èèyàn mẹ́ta lọ. Ó yẹ kó o ti lanú ẹ̀ yìí. Ah.
Five. Irọ́.
4.
Ẹ̀gbọ́n náà fẹ́ bẹ̀rẹ̀ bí màá play o.
Tí mi kúrò, tí mi kúrò mẹ́.
Tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ mí ni.
Hello? Sá? Ẹ mo live ẹ direct ni live ni.
Yes, too bad.
Ṣé nílẹ̀?
Ká jókòó.
Ó jọ wà lè gbàgbé.
Èmi ò lè gbá géèmù lọ.
Ẹ lè jẹun. Ah, ah.
Èèyàn kan ló kó tó kó ó ti jẹ ní òun. Yóò jẹun.
Alágbára gbọ́dọ̀ lọ lọ́wọ́.
Ojúdé báyìí. Bóòlù ṣe ṣe.
Olùdé bá gbà mí. Lára ìrìn ọdún mẹ́ta lọ́dún.
Ọlọ́run ṣe ṣe.
Kí ló dé?
Bàbá ṣe
Ó ti lé lẹ́wọ̀n. Ó bẹ̀ lánàá ni. Ó bẹ̀ lánàá ni ó là. Ó lè gbé láéláé. Àwọn bẹ̀rẹ̀. Ó yẹ lọ bá.
Ọlọ́run o.
Wọlé.
Ẹ dìde fún gbèrò ọ̀lẹ́wọ̀ òjòrò rèé o.
Ó ti pé 7. Ó ti pé 7. Dáadáa ní ẹ̀kọ́ kó fi márùn-ún.
Àwọn mélòó ló rẹ̀? Àwọn mélòó? Àwọn mélòó ló fẹ́ gbá lélẹ̀? Mẹ́ta.
Wà wà wà. Lọ lọ lọ.
Ẹ lọ jẹun.
How many minutes?
Ẹgbọ́n jẹ fún ẹ. Torí a fẹ́ lọ kọ́ lọ inspect kíní tá à ń ṣe lọ ní wọ̀ kíní ilé àgbẹ̀bí yẹn. Kò sí problem.
Jọ́nà.
Ẹ ṣeun, lálàáfíà ni. Ẹ ṣe, Olúwa ló ń tọ́jú yín. Ṣé ẹ ti jẹun? Màmá lọ jẹ bóyá tó fún ní àmàlà jẹ máa jẹ wọn. Bí àmàlà. Ẹ lọ bá wọn gbà bóyá ẹ máa lọ sí inú.
Six. Six five. Five.
Ta ló mú fóònù jáde? Rárá, ẹyọkẹ́ ẹ̀fọ́ ẹ̀ tó wà.
Oya, oya.
Ọkùnrin.
Bóyá kó check náà.
Ẹ bá mi mú mi wá sí mi. Ṣé 5:30 ṣáà sí? Mo rò pé bóyá Fọlábí ní ìlú ọ̀nà. Ṣé pọ̀ ní lọ? Mo lọ pọ̀ ní.
Ilẹ̀ wa. Ẹ́?
Nine.
Patiri. Yóò bá tún kàn mí náà nìyẹn.
Wọ́n bẹ̀rẹ̀ mí ni. Ah!
Ìwọ ló wá máa já fáìnà ilé báyìí.
Bá ń pè ọ̀gá, bá ń pè ọ̀gá nọ́mbà kan ó ń pè láti látàárọ̀. Nọ́mbà kan pè láti látàárọ̀ ní international number dẹ̀ ni.
Mo ti play méjì. Àwọn ló nà ní. Ọba oníkun ti dé rédíò. À ń jáde o.
Lójú ayé náà dùn à.
Ewa. Ẹ má fẹ́ jẹun kó lè jẹun ní à ń jáde o. Ó fi pẹ̀lú àbí 5:30.
Ó yìí kàmí tó ti já mi.
Ara ẹ balẹ̀ ní páńpẹ́. Àmọ́ wọ́n rí bẹ́ẹ̀ ṣe ó yẹ. Àmọ́ wọ́n rí bẹ́ẹ̀ ṣe.
Máa wọ́n yẹn play. Máa wọ́n yẹn play.
Ó fún ọ̀rẹ́ ẹ̀. Ó fún ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ fún ẹlẹ́rìí ló kàn báyìí.
Ìjọba ṣe ìta. Wàá kó sábọ̀.
Àlejò. Bó o lo ṣe rí wọn já? Àlejò ọ̀ tí lè wé ìjẹ́ ìlànà ara ẹ ti dàrú. Ó jẹ́ one, ó jẹ́ ká.
Two.
Ó jẹ́ two. Okay, zero.
Èyí tá a máa lórí wà lọ́wọ́.
Lórí ẹ kúrò ń bẹ̀ jọ. Àlùjọ kúrò mẹ́.
Ẹ nínú omi tó máa ṣe sí omi kìíní ló dọ̀tí ń bẹ̀, omi bọ́ọ̀lù yẹn ló dàbí nínú kìíní ilẹ̀ yẹn. Mi ò mọ bá ṣe ṣe ṣe.
New comment ní wàá pèsè ẹ̀kọ́ máa. Okay.
Tó ti máa tó síbi. Mo náà bá
Kí ni wọ́n báyìí?
Two, èmi wà three. Four. Ta ló nà ní four?
Mo fẹ́ gbé pẹ̀lẹ́tọ̀ yẹn dání padà. Wọ́n lò rẹ́ ẹjọ́ sọ̀rọ̀.
Irú yẹn, ní irú yẹn, wọ́n máa ń wọ́ọ̀kì ìyàwó èyí kan. Kò yẹ kó ṣerú kan bẹ́ẹ̀.
Ẹ̀ sọ̀rẹ́ńdà ní tẹ́ bá ti wọ́n tóbi ní sọ̀rẹ́ńdà. Àlùjọ kúrò. Tẹ́ bá ti jábà yẹn mọ̀ pé. Ìyá ìjọ o.
Ó wẹ́ dàbí àwọn ọlọ́pàá, àwọn olókè tó lè gbé àwọn akẹ́kọ̀ọ́ tó sáré. Àwọn akẹ́kọ̀ọ́ tí ọ̀dọ́ tó kàn nìkan wọ́n wá sí òfin wọn.
Èmi ló ń pè báyìí.
Àwọn ètò wọn ìbáyìí. Ọkùn bàbá ẹnjìníà tí ọyá ìlú ló kàn. Èèyàn méjì ẹnìkan tí wọ́n
Káà fẹ́ bẹ̀rẹ̀ sẹ́kùn.
Mi pè yín o. Mi pè yín o.
Ṣé wọ́n lọ́kùn gbà? Ẹ́
Nǹkan tó wà nínú rẹ̀ ló wà láì lónìí.
Ọyá yìí lọ́kàn bàbá
Timi, Timi.
Ọyá ẹ̀ mú ẹ̀yìn. Fọ́ọ̀ mú wa. Five. Six.
Ẹ̀yin ti gé màdì. Èmi ti gé. Pọ̀ tó gọ́. Ṣé pọ̀ tó ti gé? Ó wọlé. Ó mẹ́rin ni o. Jáde.
Ẹ̀yin ló kàn wọlé. Ẹ̀yin ló kàn.
Kí ló wà lójú?
Six lèmi wà o.
Israel kúrò, Israel kúrò.
Kí ni bàbá ẹ kí lẹ wà?
Ó di two.
Kí ni wọ́n wà? Àmọ́ ti dé tiẹ̀ náà. Wọ́n náà ti dé báyìí. Kí ló dé tí wọ́n náà ò yí là? Káàpé mo bá bàbá ìjìnlẹ̀ àti bàbá òkú.
Ó di seven.
Èèyàn mélòó ló kù báyìí?
Dájì. Ìrọ̀lá kí lẹ́yìn náà gbé màá.
Èèyàn méjì la fẹ́ já o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kéèmí náà lè gba ọwọ́ méjì àbá. Ẹ̀ka àkọ́kọ́ wọlé náà ẹ jẹ́ kán fomi pé ọ̀yá ẹ bá kọ́kọ́ tọ́jú kábíyèsí náà. Ọ̀yá ẹ lọ ọ̀yá ta ló wà bẹ́ẹ̀? Ọ̀yá. Òkú ló wà. Ṣé ìjẹ́ ìméjèèjì náà já báyìí? Ṣé wọ́n ti wí?
Ẹ mọ̀ pé wọ́n mọ̀ pé nǹkan kan lè ṣe kéèyàn tó dọ̀rọ̀ rẹ̀ ó ti wà ní ìtàn ní.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Pé tú ok ó ti jáde. Mo fẹ́ kó pè wọ́n tẹ́lẹ̀ ni.
Àlùjọ díẹ̀ yà rẹ̀.
Àwọn mẹ́rin ló kù.
Wọ́n ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ kí èmi náà rẹ́ni ṣe nọ́mbà wá. Ó dà bẹ́ẹ̀. Ó dà ká máa mú ní 1 1 1 1. Kí ni tiẹ̀? 0 0. Bàbá mi ẹ̀mí yín lè ní màá bẹ́ẹ̀.
Life life.
Àwọn gba ẹ̀jẹ̀.
Ṣé wọ́n máa ń bá yìí? Àlùjọ.
No, àwọn ló nà mí nà. Ṣé mo nà kó tí bá yín?
Àwọn yòókù.
Kí ló sọ yìí? Kò ṣẹlẹ̀ pé this first time kò ṣẹlẹ̀ rí náà first time.
Báwo ni ṣé wọ́n ti jápè ní mọ́tò ẹ̀ ẹ bá wò ó.
Àlọ́ já ló dà méjì léra léra.
Kí ni ẹ máa dún yẹn ni? Kí ni ẹ máa dún yẹn ni?
Olókè ilẹ̀ bá dìde jáde.
Ṣé mo já kí ni àjẹkù máa pè ṣáájú mi?
Amọ̀ ìjòkó pè burúkú.
Ó ti wo fíìmù yẹn. Ó ti wo fíìmù yẹn lọ.
Ó tẹ̀ sí lọ́gọ̀.
Ó ti lọ. Ó ti gọṣẹ́ yẹn.
Tempo, photo, photo, photo.
Wọ́n nà mí, èmi lọ́nà. Èmi lọ́nà.
Bọ̀. Ẹ dá. Ẹ.
Bóyá wá lọ play. Mo wá sí lọ.
Èmi ló play. Ẹ bá èmi ló máa play, ẹ̀yin lẹ́jà mi.
Ẹgbà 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 ẹjà. Mo jà mí.
Fóònù dà.
Ìyá máa wọ́n ẹ̀dì ti tàwọn spoon.
Ibo ló wà? Bá ń pè wá.
Olélẹ̀.
Ó ti send ẹ̀, ó ti send ẹ̀ àbí?
Mo máa wá ẹjọ́ àwọn mélòó ló kù báyìí? Àwọn mélòó lẹ́jà? Méjì ẹ̀ sáré wá wá mẹ́ta.
Ó ti ṣe dààmú sùn ẹ̀. Ẹ̀ nà. Ó ti send ẹ̀ sọ pé. Ẹ̀ nà jẹ́ tó ẹ̀.
Paul wà báyìí. Kí ló wà tú wà mí?
Ẹgbẹ̀rẹ̀
Ẹ jẹ́ kó bá ìgbéra ní ẹ̀rọ ìgbéra.
Èmi náà fọ́. Kí ló wà? Ẹjọ́ àwọn méjì ò ní bá ṣe. Fọ́ náà ni mo wà. Èmi náà fọ́.
Ta ló ṣe qualify?
Ẹ jẹun.
Àwọn èèyàn ti comment lọ. Ẹ́ bàbá mi balẹ̀ nínú ọkọ̀ ọgbà ṣe.
Ok, Pastor Túndé fẹ́ wo gbogbo ẹ̀. Èmi ọ̀dà gbogbo ẹ̀ náà lè lé.
Láti six. Láti six. Ṣe mi ní jáde? Mo ṣe qualify báyìí. Ṣé mi ní jáde ní ìlà?
Èmi lè ah ẹ máa gbé. Ó tẹ̀lé lẹ́kọ̀ọ́. Ẹ́
Block ẹnìkan. Block ẹnìkan. Ló máa ṣe ó ń bèrè owó kíní kan.
Ìlẹ́yìn. Orúkọ ẹrú ẹ.
Mélòó ló kù? Five mẹ́ta. Tala máa wá já. Tala máa já inú ẹ̀.
Wọ́n ní kẹ́ ẹ̀ calm down.
Ah, Bàtúkà mi ẹ̀nà ẹ̀nà. Àbúrò débi ẹ̀gì. Ó ti yá, ó ti yá. Yóò ṣe kí ni? Ó ti yá.
Timi, Timi kúrò.
Which one be this one?
Hmm?
Which one be this one?
Na for camera.
Èmi ti ní wà nù.
Two mo wà two.
Ọ̀dà ìkó náà mo já.
No.
Mo já.
No, no, ẹ.
A jẹ́ pé mo jìnnà ọ́.
Èmi lẹ́nu, èmi lẹ́nu.
A jẹ́ pé mo ti ní tù. Tẹ́yìn bá sọ pé mo na òun tó lè dájú mi. Tẹ́yìn náà tí wọ́n wọlé, a jẹ́ pé mo na
Àwọn ló nà mí, mo jáde.
Mo nà.
Ṣé báyìí ti play kó tó di?
Madam?
Ẹ àwọn ẹ̀yìn wọn lẹ play sí kò.
So, ó fẹ́ mú géèmù yẹn. Ó fẹ́ mú ẹ̀kì.
Ó ti jáde láti pọ̀.
Kí ló ló wà?
Five.
Yọyín.
Three mo wà. Three mo wà mí ìka géèmù.
Ó jẹ́ two right. Mo wà fọ́.
Samuel, Samuel, ẹ bá ń gbé kámẹ́rà. Ẹ bá ń gbé kámẹ́rà. Mú dání, mú dání, mú dání, jẹ́ kó wà pẹ̀lú ẹ̀.
Daddy two now, sir. Yes, sir.
Ah, ó lè ṣe sáré ká gbogbo ẹ̀ ní five five yìí. Ọlọ́run mọ nọ́mbà mi. Kọ́sọ́mà dáadáa. Ó yá kọ́sọ́mà dáadáa ni.
Kọ́sọ́mà dáadáa. Kọ́sọ́mà dáadáa ni.
Kílẹ̀ wa náà.
Tí a bá ń gba gbogbo ẹ̀ lọ tó ń lọ, tí ò sí ìrìn tó ń náà lọ kò dáa. Ó yẹ kó dé wọ́n gan ni bónọ́ọ̀sì àpá ó ti dé. Five ló wà o.
Lọ́wọ́ wá ní. You dey feel am?
Àwọn èèyàn kan jòkó sílẹ̀, wọ́n kàn wo géèmù. Àwọn èèyàn kan wo géèmù.
Níbo? Ṣé inú bí? Wọ́n wo géèmù kẹ̀. Ah! Àwọn ẹ́ ó ti pọ̀.
Báńkì wa ti lò.
Báńkì ti lò. Ẹ má bẹ̀rẹ̀ power bank o.
Gbàrí gbàrí lọ mú power bank wá. Lọ power bank wá. Chájà wọn, chájà wọn, power bank wà, power bank wà.
Ah, six ló wà. Lẹ́kàn ọ̀sẹ̀ jáde.
Mo ti géèmù.
Six, sir. Ta ló tún kù? Ó tọ́. Àwọn ètò kù lẹ́nu.
Lọ power bank ìmá wá, ìmá, ìmá, ìmá.
Èmi ti bẹ̀rẹ̀ kọ́. Six mẹ́ta.
Ṣé bí six hundred?
Yes. Èyẹ kan
Six hundred.
Èméjì là wá o.
Ó pẹ́ nìkan.
Wọ́n sọ mi sáfù.
Lásìkò mi.
Láti ọ̀nà tí wọ́n kò sáyé lánàá wọ́n mi ní o.
Ṣé wọ́n ń jábàá yìí?
Láti ló jà.
Àlàyé mi gbà lẹ́rù.
Mo ti já àwọn méjì ló jà.
Ìwọ ló ń lanú lẹ́ẹ̀kan tó ń lanú tó ń lanú.
Mo ti gbá fáìnà tọ́lẹ̀ lómi lò.
Ah, táìpọ̀ wọlé ìlọ o. Tiẹ̀ bá ọ nù.
Kílẹ̀ méjèèjì wà báyìí. Two. Ẹ̀yin náà ìbámu wò ó. Báyìí kó wọlé.
Ẹ fún mi chájà dájú, chájà wọn, chájà wọn.
À ń lọ sí.
Fún wọn ti wá 15%.
À ń lọ sí, à ń lọ sí.
Ní ìfẹ́ lánàá látàárọ̀.
À ń lọ sí 5:30 lánàá nígbà lọ. So 10 minutes ni, 10 minutes o. Màá kàn wọṣọ ní ọjọ́ àmì ìgbìmọ̀ rẹ̀ lọ. Wáyọ̀ lè ṣàjẹun fún ní.
Wọ́n máa play game lẹ́nu.
Bọ́ọ̀lù ṣẹ̀ máa jẹ́. Bọ́ọ̀lù ṣẹ̀ máa jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń ka ọjà yìí ní ọ̀rọ̀ yẹn. Ọkọ̀ yóò ṣe. Mo gẹ́ẹ̀tì lélẹ̀ bọ́ọ̀lù.
Kí mo wà?
Bọ́ọ̀lù. Ọ̀sán yóò jẹ́. Kí ló wà yọ ibọ̀? Wọ́n àmú wà. Jẹ́ serious wò ní bóyá màá dé. Kí ló wà? Kí lè mi wà? 2 4.
Ọwọ́ ẹ̀. Wàláhì wọ́n rí wípé àwọn ti win. Àwọn ti bá ipá àwọn ti win ni.
Àwọn ènìyàn máa lọ ìmọ̀ òye tó nà látara. Mo fẹ́ kó wí ni o. Ó dàbí káwa jẹ́ bí ẹ̀. 5, 6.
Tempo. This tempo.
Ẹ pé Ibrahim Fọlábí wò bóyá ká pàdé wọn.
Daddy. Daddy, àmọ́ láti cut ẹ̀ 15%.
A ti gbá table tennis tán. Gbogbo ẹ̀yin Nàìjíríà tẹ́ ń wò wá. This is Baba Ajíbádé, wọn nà wọ́n púpọ̀. Bọ̀ gbogbo ìgbà tí ẹnjìnì Ajíbádé tí wọ́n gbá ni wọ́n nà wọ́n. Àwọn yóò tiẹ̀ mọ́ gbá rárá rárá ń tiwọn. Ẹ wo àbúrò ọmọ bàbá Buhari, òun tiẹ̀ yín kò tiẹ̀ lè ju ẹ́ẹ̀gì sókè náà. Ọkùnrin lẹ́yìn kó jẹ àmàlà àti ewédú kò sí. Ṣẹ́rẹ́ lẹ́yìn. Ta ló tún wà? Ẹ wo irun lásán la rí àwọn yìí sí. Irun lásán. Irun ṣẹ́rí irun pẹ̀lú oúnjẹ. Iṣẹ́ láwọn méjèèjì. Irú kan orú kan ni wọ́n. Ṣẹ́ wọn. Eléyìí ayọ́mẹyẹ yìí, ayọ́mẹyẹ number 2 àti irun labí number 3. Ẹ kú iṣẹ́ Olúwa.